Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. This is going to be a very quick one, so I don't want to waste time. Happy birthday to Bobrisky o, Olagbara. Bob Bob, how are you? How do you do? Oga, happy birthday, many happy returns to our Bobrisky, she, he, she Bobrisky. Wasiu Ayinde, òun ni musician of the day. Very interesting party. Now, I see a lot of people dragging Wasiu. How can he go and play for Bobrisky? How can he go and do this? And I'm like, Wasiu Ayinde is a business. This is strictly business. Orin tó fẹ́ lọ kọ àbí stage tó fẹ́ lọ, ṣé ọ̀fẹ́ ni? Ṣe bó ẹgbẹ́sẹ̀ fẹ́yàn. He can play for anybody he wants to play for. I mean, that is strictly business. It's not personal. Business Wasiu ni, but that is his job. He's performing his duty. That is his job. It is strictly business. Ipe àṣeyẹ kó máa kọrin fún Bobrisky, so ó encourage Bobrisky ni. This, it has nothing. Kí ló kan Wasiu àti bí Bobrisky ṣe fẹ́ live life ẹ̀? But Bobrisky is an adult. He can choose to live his life anyhow he wants to live his life, and this is strictly business. It's just the musician playing and he pays for it. So anybody tó bá gbéṣẹ́ fún alágbe, kọ́lá kọ́lá alágbe máa gbà ní. Ṣé gbogbo alágbe náà ló wá ní dignity tó yẹn náà ni? So I mean, I don't see anything bad in that actually. But before we go and see all the new, new faces in the party, listen to what MC Oluomo said. You MC Oluomo summoned the branch chairman in the areas where commercial transportation was grounded following a protest against the state task force and the Lagos State Traffic Management Authority. During the protest, some, I mean, the NURTW members protested against the alleged extortion by the government agencies. During the protest, some of these union members refused to convey commuters to their various destinations along some areas in Ikorodu Road. The conductors and the agberos have stopped everyone from moving. Everybody, whether commercial or no commercial, drop your passenger and come down. That was the command. So people were stranded, students, workers on a Monday, they were stranded. And then the spokesperson for the task force urged the demonstrators to channel their grievances to their various transport unions for an amicable solution. And then Akinsoya said all branch chairmen in the areas concerned has been summoned, adding that his boss will also meet the affected agencies. Now, I am here now wondering that although they are protesting against, let's say the transportators, that is, àwọn tó ń wa dánfó, they are protesting against the extortions of a BIA task force, VIO, or all those traffic warden stuff like that, that they are extorting them. Wọ́n kàn lè dédé mú mọ́tò ẹ̀ kán ní kó lọ mú 100,000 wá. Wọ́n kàn lè dédé mú mọ́tò ẹ̀ kán ní kó lọ mú 30,000 wá. Task force kàn lè dẹ́ ẹ dúró kán kàn gbé ẹ you. So they are protesting against that, and I'm like, so the agberos that are collecting money from the drivers to abi the conductors too, ṣé àwọn agbèrò ló yẹ kó máa protest fún? Ṣé national ló yẹ kó máa protest against extortion of a task force against commercial transport drivers? I mean, the transport drivers are supposed to be the one protesting against NYR, against national union, against extortion of national union and also of a government agencies, e.g. task force, VIO. Àwọn tó ń wa dánfó ló yẹ kó máa protest against bí àwọn national ṣe máa ń gba owó lọ́wọ́ wọn àti bí àwọn task force ti àwọn ìjọba náà ṣe ń dá wọn dúró kọ̀ tẹ̀ déédéé mú mọ́tò wọn tí wọ́n ṣe nǹkan kan, because àwọn it is even, wait, it is even the commercial, àwọn tó ń wọ mọ́tò, the general citizen now that are using public transport are supposed to be the one protesting against high transport money, transport fee, because the conductor or the driver will complain that owó táwọn national gbà lọ́wọ́ wọn ti pọ̀ jù. Wọ́n á ti complain pé task force, VIO kọ́ tètè mú wa ní ìsinsìn, wọ́n ní ká lọ mú 30,000 wá nítorí ẹ̀ lówó mọ́tò ṣe wọ́n. Ṣé task force tó extort driver lówó mọ́tò ṣe wọ́n ni, àbí national union tó ń gbowó lọ́wọ́ àwọn driver àtàwọn conductor lówó mọ́tò ṣe wọ́n? Àbẹ́rí pé Pot is calling I mean kettle black now. Ẹ jẹ́ ká wo party yẹn náà. Ó ga, Bobrisky ń kí yín o. Ó lágbára o, party yìí nẹgba, àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Àṣọ pọ̀ tó yìí. Wàsíù, ọ̀dọ̀ Wàsíù láti wò K1 The Ultimate o. Ọkọ àlùfáàtì Títílayọ̀. Àbẹ́ẹ̀ máa rí nǹkan báyìí. Ẹ jọ, àwọn màmá àti àwọn bàbá wo, àwọn èèyàn wo gan ló lọ rú party báyìí? Èèó, ó lágbára. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. I think that is Bovu is a comedian. Big big people went yo. A whole Wasiu Ayinde is the one playing for Bobrisky. Ah, Alhaji Wasiu, in fact, ẹ jọ mí lójú gidi gan o. Ìsìfẹ́ bú yín ò bọ̀, eléyìí tẹ́ ẹ ṣe yìí ó gẹ́tà sí bí díẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ owó yín kúnlẹ̀ kì í ṣe tó bá mú kó wá pè yín sí àgbo tó bá ṣáà ti san owó yín. Ah ah, Bobrisky kí yín o, ó ga jù. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ọkùnrin tó dobìnrin, the crossdresser number one of Nigeria Limited. Èèó, tàtí ẹ̀ party tó náà fẹ́ fi ṣe ₦1 billion fi ṣe kọ́rì. Àwọn family ẹ̀ náà wà, àti ìyá ẹ̀ o, àti bíi grandma ẹ̀. Mi ò rò pé àwọn family ẹ̀ gan wà ńbẹ̀ lọ títí. HOAH lace ni ó kó sí HOH. Ó bá pọ̀, ó pọ̀ pa, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ bàjẹ́, ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́, ó pọ̀ sí everywhere. Àti gé cake wa o, cake wa ṣì wà ńbẹ̀ o. Àti gé cake wa sí our cake. Gbogbo guest dẹ̀ ti dìde lọ tán, ẹ̀yin èèyàn ẹ̀ dá o. Abẹ́ máa wo cake. Ivan Tower cake. Ah, ah. Cake yẹn gùn dé ceiling ni o. Ladies and gentlemen, I present to you o, Thelma House of Gold and Logistics. They are specialized in all kinds of Turkey wear. They have wares from Turkey, they have American wares, they have UK wares, they have lovely wristwatches and perfumes. And again, they also have lovely abayas for women and jalabs for men. All those quality abayas, quality jalabs. They sell all that and they deal in 18 karat pure Italian gold. They also have 22 karat, they have 24 karat. Their gold are brand new, not used to, not tokumbo, not used to, not atewodewo. They have new pure Italian gold, 18 karat. And the funniest thing about their own pattern is they also have payment plan. Ìyẹn túmọ̀ sí wípé san díẹ̀díẹ̀ is allowed. They have payment plan, that is san díẹ̀díẹ̀, san díẹ̀díẹ̀ payment plan is allowed. They have quality wares, quality Italian wares, lovely designs. They deliver all over the world. You can reach them on +1 347 279 2078, +1 347 279 2078. Ẹ kúkú ti mọ̀ pé whatever t'Arẹwà bá gbé wá síbí báyìí, confam ní apáàtì òṣì wípé ẹ̀rà kan lọ́wọ́ wọn, wọ́n ṣe gbá wọn ṣàgbọ̀n. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí ètò yìí. Ẹni tí máa fọwọ́ sọ̀yà àmọ́ délédélé ni, délédélé ni, confam ni, mo mọ̀ wọ́n délé ni. Order anything you want to order from them. They have quality wares. They do a payment plan. They accept payment plan, so you can schedule your payment with them. They accept it and they have pure Italian gold. Tó bá jẹ́ pé ìwọ lọkùnrin ni, you can order Italian wares for your wife, àbí for your girlfriend, àbí side chick or intending incoming side chick, àbí incoming girlfriend, any one of the above. You can surprise your girlfriend, your woman, with lovely turkey wares. You can get her a lovely gold earring or a jewelry set. Order anything from Thelma Gold, House of Gold, Thelma Styles on IG. They have on all social media platforms and they deliver nationwide delivery. Doorstep delivery is available as well. Anywhere in the world, they will deliver to you. Ẹ kú lè order turkey wear f'Arẹwà náà, mi ò mind you.
Kẹ́ ẹ ṣàrẹwà lóge. Ẹ kú ti mọ̀ pé gbogbo ẹ̀ arẹwà ń yọ̀ sí yín ní ọrùn ni. So this is Thelma House of Gold, Thelma Styles on UK, Thelma is 01 on TikTok. Once again, their telephone number is +1 347 279 2070. I'm also going to leave the contact details in the comment section below. And if you don't see it or you peradventure you mix it, just contact me. I'm going to connect you to them. You can order anything you want to order. I am going to stand as onídùúró to them. Confirm ni onídùúró cup because it is a guaranteed. It is guarantee. Ibi tó dá mi lójú dé, mo guarantee, mo fọwọ́ sọ̀yà fún yín ni. Ah ah. Why is it that it's only the MC that is dancing? Gbogbo yín, the whole of Civic Center is full o, no parking. How can that place be full like this and nobody is dancing with you, Bobrisky? Kí ló happen? Why are you even holding the party in the midnight like this? Ó lágbára. Àbẹ́ ìbọn ṣe wọ́n ń gbéná tẹ̀lé Bobrisky ni o. In case of ẹ̀yin ọmọ ayé tẹ́ ẹ kàn máa ya fọ́tò tẹ́ ẹ̀ ní tan filter, ẹ mọ̀ pé tó bá ta filter kò ní ṣe é rí sójú. Òun ló ṣe ń gbéná káàkiri tẹ̀lé. In case tí àwọn tó máa ya fọ́tò unaware. Àbẹ́ ìbọn ṣe ń gbéná tẹ̀lé lẹ́yìn, ó lágbára. Ó pọ̀ yẹn yẹn yẹn. Ah ah, ah ah, ah ah, ah ah, ah. Èé o. Àárí Bobrisky, where your yansh na? Where you keep am for house? Gbogbo ẹ̀yin tẹ̀ bí pèsè ẹ̀ Bobrisky lọ ṣe sọ́jú pé ó lọ ṣèdí, ó lọ ṣọyàn. Kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Ó fi ń gbé gbogbo wọn mọ́ra ni. Àbẹ́ ẹ̀ rí nǹkan báyìí. Ẹ wo party ₦1 billion o. Bàbá Wasiu Ayinde ńlẹ́ o. Bókù kówó fún Wasiu akọrin fún kò kún nǹkan tó kàn. Àbẹ́ ẹ̀ máa rí nǹkan báyìí. Our musician for the day, K1 Wasiu Ayinde fúnra ẹ̀. Auto Bola, how market o? Mo mọ̀ pé Auto Bola máa jáde lọ́la, á fẹ́ bú Wasiu papò lọ kọrin fún Bobrisky. Wọ́n ń kí yín, ẹ wo decorations o, party yìí nẹ́gba. Ó lágbára. Ah. This is our party o, ₦1 billion party. Bobo Bob. But when are you going to cut the cake, Bob? Ṣé ò ní jẹ́ àwọn èèyàn ò ní jẹ cake ni? Bá gbogbo àwọn èèyàn ṣe wá ń wo bàṣẹ́ ìjẹun ni. Torí gbogbo vendor caterer ló pè síbẹ̀. Màmá Bobrisky nìyẹn o, òun lẹ rí wọn yẹn o. But he said his mother is not alive, so I guess that will be his grandma that he's always talking about. Àwọn babes, àwọn babes, àwọn babes làwọn yẹn. Wọ́n ní gbogbo Lagos girls ní ó tán sí Civic Center. Wọ́n kí yín o. But why tó ṣe ń ṣe party lálẹ́? Bóyá nítorí káwọn ọlọ́pàá má wàá kó wọn. By the way, this is live o, and Wasiu Ayinde is the one doing the live, as you can see. Gbẹ̀lẹ́ máa ní arẹwà.